Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Ìlú kò sí ìborí Ọ̀yọ́ rí, ìlú kò sí borí Aláàfin rí. Aláàfin ni àtọ́ba tẹ́lẹ̀, ọba Àjàgbó òun la tẹ̀lé wá látọ̀yọ́ rí. Ilé Ifẹ̀ kì í ṣọba, abọ́ rẹ̀ ni. Ìbàdàn kì í ṣọba, baálẹ̀.
Ẹ gbọ́, báwo làwọn Yorùbá ṣe ní agbára tó? Àwọn wo gangan ni àwọn ará Ifẹ̀? Bẹ́ẹ̀ ni àwọn wo ni àwọn ará Ọ̀yọ́? Gẹ́gẹ́ bí ìwádìí mi, mo rí i pé nígbà tí àwọn òyìnbó amúnisìn dé ní àkọ́kọ́ fún òwò ẹrú, àwa Yorùbá ti mọ nǹkan tó ń jẹ́ iyùn, bronze. Bẹ́ẹ̀ ni a sì ti ń ṣe agbẹ́gilére, a ti dá ère mọ̀, kódà a ti ń pe ẹ̀mí sínú ère. Ṣùgbọ́n nǹkan tó yà mí lẹ́nu ni pé ní ìgbà náà, àwa Yorùbá ti ń wọṣọ tí a mọ̀ sí òfì, ní ìgbà tí àwọn ẹ̀yà mìíràn tó kù ní orílẹ̀-èdè wa Nàìjíríà sì ń ró koríko, wọ́n sì ń wọ awọ ẹranko. Níbí yìí mo tún wá ní àwọn ìbéèrè púpọ̀ kan tí mo bira mi wípé báwo ni wọ́n ṣe ń fọ àwọn aṣọ yìí? Ta ló kọ́ wọn bí wọ́n ṣe ń ṣe ọṣẹ? Ǹjẹ́ ẹ̀yin tí ẹ mọ bí wọ́n ṣe ń ṣe ọṣẹ? Àwa lọ síbi tí wọ́n ti ń ṣe ọṣẹ tí a mọ̀ sí ọṣẹ dúdú, ọṣẹ ìṣẹ̀ǹbáyé, ṣùgbọ́n kò ń ṣe inú episode yìí la ti máa fi hàn yín. Another episode ni, nítorí pé kò ń ṣe nǹkan tá a fẹ́ sọ lénìí. Nítorí pé nǹkan tá a fẹ́ sọ lénìí ni pé báwo ni àwọn Yorùbá ṣe ní agbára tó. With this little research tí mo kàn ń ra sọ yìí, ó jẹ́ ká mọ̀ pé Yorùbá gbọ́n tinú tẹ̀yìn kó tó di pé àwọn òyìnbó amúnisìn dé. Kò ń ṣe àwọn òyìnbó amúnisìn ló wá là wá lójú. Mo dẹ̀ mọ̀ pé a máa ní ìbéèrè tó pọ̀ tí àwa náà fẹ́ béèrè nípa àwọn ọba nǹkan tí mo fẹ́ sọ yìí nínú ọkàn ara wọn. Mo mọ̀ pé nígbà tá a máa fi wo fídíò yìí tán, a máa lè dáhùn ìbéèrè yẹn nípasẹ̀ wípé a wo fídíò yìí. Ilé Ifẹ̀ ní ibi àkọ́kọ́ tí àkọ́kọ́ mọ̀ nínú ìtàn Yorùbá, and ìtàn Ilé Ifẹ̀ ti bẹ̀rẹ̀ láti 4th century BC. Bẹ́ẹ̀ ni ó sì ti wà láti ìgbà náà títí di 700, 800 AD kó tó di pé ìtàn ìlú Ọ̀yọ́ ilé bẹ̀rẹ̀. A fẹ́ lọ sí Ọ̀yọ́ ilé gangan ní primary objective wa. Ọ̀yọ́ la wà and inú Old Ọ̀yọ́ National Park níbi tí a wà yìí, òun náà ni inú ọgbà wọn lẹ́wà yìí. Ṣé ti rí báyẹn? A lọ sí Old Ọ̀yọ́ National Park ní ìlú Ọ̀yọ́ láti lọ confirm nǹkan tó máa take wa láti lọ sí Ọ̀yọ́lé, ṣùgbọ́n unfortunately a kò bá èèyàn kankan níbẹ̀ nígbà tí a débẹ̀. Museum yẹn ló wà locked di National History Museum. Èèyàn kan ó ṣẹ̀ dé ní àti Ọ̀yọ́lé bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn sígbà tí a lọ interview wọn. Ẹ gbọ́ nǹkan tán sọ.
Kábíyèsí Aláàfin.
Kábíyèsí o.
Fẹ́ẹ̀ tí ń gbọ́.
Kábíyèsí o.
Ọba lókun, ọ̀rọ̀ pọ̀tọ̀, àgàjú, òdúdébí òjò wọn, òdì bàbá lé, òdì bàbá lóko, ó ṣe kẹ̀kẹ̀kẹ̀, òdì bàbá àgbàlagbà. Kábíyèsí Aláàfin. Fẹ́ rí Ọ̀yọ́ lé bàbá, àgàjú ń bẹ ń bẹ. Òkòtó ń bẹ ń bẹ. Ojú èdì ń bẹ ń bẹ.
Kí ni ìtumọ̀ gbogbo àwọn nǹkan tẹ́ sọ yẹn bàbá?
Ìtí ń bẹ ní ààfin náà ní ń bẹ níbẹ̀. Tó ti yé yín, ilé Ṣàngó ń bẹ ní Ọ̀yọ́ ilé, ilé Ọbàtálá ń bẹ lọ́yọ́ ilé, ilé Ògún ń bẹ lọ́yọ́ ilé, ilé ẹgbẹ́ ọ̀gbà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé. Ilé gidigidi ń bẹ lọ́yọ́ ilé. Láti ibẹ̀, láti Ọ̀yọ́ ilé láti dé ẹ̀keje wa ìkeje.
Ẹ máa lọ sọ̀yọ́ ilé.
Kí wá ní ìtàn Ọ̀yọ́ lè tẹ̀lé sọ fún wa, bàbá?
Ah, ìtàn Ọ̀yọ́ ni pé Ọ̀yọ́ tá a wà yìí, ẹ̀keje ni. Ìlú kò sí ìborí Ọ̀yọ́ rí, ìlú kò sì borí Aláàfin rí. Aláàfin ni àtọ́ba tẹ́lẹ̀, ọmọ Àjàgbó. Òun ni ọ̀gá, òun ni bàbá Ṣàngó, òun náà sì ni bàbá Ọya, òun náà ni bàbá Ògún, òun ni bàbá ẹgbẹ́ ọ̀gbà, òun ni bàbá Rọ́yàsì, òun ni bàbá eégún, òun ni bàbá èyí, bàbá ọ̀hún. Òun la tẹ̀lé wá látọ̀yọ́ rí. Báyìí ìlú tó wá yí gbogbo Aláàfin yí àpò Aláàfin ní jẹ́ ọ̀gá. Ilé Ifẹ̀ kì í sọba, abọ́ rẹ̀ ni. Ìbàdàn kì í sọba, baálẹ̀. Ṣé ń yé yín? Ìlú tá a wá nígbà tí Aláàfin àtọ́ba tẹ́lẹ̀ ọmọ Àjàgbó tó dé, tó jọba ní ìlú yìí, òun ló kó gbogbo wọn gbọ́ pé kó má ṣe òun nìkan. Ó fa ilé ìmọ̀ra, ó fa ilé ìmọ̀ra, ó fa Òsàkí, ó fa Sẹ́yìn, ó fa Eléjìgbò, ó fa Olótù, ó fa Ọlọ́kàákà, Okonúgbò, ó fa Òǹgbò, bámbámbámbá 50 ọba ní sin Aláàfin, 50 ìlú tí jòyè kọ̀ọ̀kan sì ń bẹ ńbẹ̀. Ilé náà so ń bẹ lọ́yọ̀ọ́ ilé ìsìn bẹ ní iná. Bàbá ìjà dádúró bá.
Ó kù ìbéèrè ẹyọ kan péré. Ó kù ìbéèrè ẹyọ kan péré.
Ẹ̀rí Ọ̀yọ́ létí ń wí, ibi tí kódà wọn tún lọ ọbẹ̀ lọ́dún, ibi tí gbogbo ẹnìkan kan ò lè dé tó jẹ́ pé Ọ̀yọ́ ìlú lè gùn bẹ̀ ńbẹ̀ gẹ́gẹ́ bí àfikún bàbá Ibi tẹ́nìkan ò lè dé tó jẹ́ pé bàbá wa nílùú Ọ̀yọ́ ló lè tẹ̀lé ń bẹ lọ́yọ̀ọ́ létí.
ọ̀rọ̀ tó ń sọ.
Ìjà dádúró bá tó wà ní wọ́n ti sùn rárá wáyọ̀ kan ní wáyọ̀ kan ní.
Ẹ jẹ́ nǹkan ọ̀rẹ́ kan lè kí ló dé táwọn èèyàn kàn fi kú ní Ọ̀yọ́ lé, bàbá?
Ah, rọ́pọ̀ mẹ́ ń fọ wáyọ̀ kan ní àánú ìlú fẹ́ni tí ń kíbò sí.
Kó má kọ̀ dá pé mo kàn ní fídíò yìí, mo kàn tọ́jú ẹ̀ because àwọn information kéékèèké ṣì wà nínú ẹ̀ tí mo mọ̀ pé a ṣe máa tún ṣe research sí nípa little information tá a gbọ́, tí mo dẹ̀ rò pé kí n drop ẹ̀ síta náà káwọn èèyàn lè kọ́gbọ́n kan tàbí ìkejì látara ẹ̀. Ṣùgbọ́n kí n tẹ̀síwájú nípa ìtàn ìlú Ọ̀yọ́ àti ìtàn Yorùbá, bí Yorùbá ṣe ní agbára tó ní ìgbà tí àwọn òyìnbó aláwọ̀ funfun dé. Ní ìgbà tó di 1100 sí 1600, agbára dé bá Ọ̀yọ́. Aláàfin tìlú Ọ̀yọ́ tó jẹ́ obìnrin àkọ́kọ́, òun ní Ọ̀rọ̀pọ̀tọ̀ Níyùn, òun ní Aláàfin Ọ̀rọ̀pọ̀tọ̀ Níyùn tí mo béèrè lọ́wọ́ bàbá yẹn, ṣùgbọ́n tí wọ́n ráyè sọ ìtàn ẹ̀ fún wa. Aláàfin ló jẹ́ kí agbára gidi dé bá Ọ̀yọ́, tó jẹ́ pé Ọ̀yọ́ fẹ̀jú gidi gan ju Ọ̀yọ́ lé lọ. Ibi tí Ọ̀yọ́ dé, Ọ̀yọ́ dé ọ̀dọ̀ àwọn Ìdàọ̀mẹ̀ tí a mọ̀ sí Benin Republic, ibẹ̀ láṣẹ ti dé tán. Kódà Ọ̀yọ́ tún kúrò ńbẹ̀, agbára Ọ̀yọ́ tún kúrò ńbẹ̀, which is Ọ̀yọ́ Empire. Ọ̀yọ́ Empire tún fẹ̀ lọ sí Togo, ó tún kúrò ní Togo, ó fẹ̀ wọ Ghana. And Ghana títí dé ní bí a ṣe ń sọ̀rọ̀ yìí, tí ẹ bá dé Ghana, tó máa fẹ́ kí yín pé welcome, which is ẹ káàbọ̀ ní èdè Yorùbá, wọ́n á ní Akwaaba. Kí ni ìyàtọ̀ Akwaaba àti ẹ káàbọ̀? Ẹ̀yin náà ti rò, tẹ́ bá dẹ̀ ti rò rí, bó ṣe rí gẹ́lẹ́ ni mo ṣe sọ fún yẹn. Ẹ̀yin náà lè ṣe little research yín lórí nǹkan tí mo kàn ra sọ yìí. Ẹ̀ǹdẹ́lẹ́kejì ní Ghana yẹn náà ni pé ọjà wọn tó tóbi jù, à ń pè ní Makola. Ẹ jọ̀ọ́, kí ni ìyàtọ̀ Makola àti Mọ́kọ́lá? Ṣẹ́yìn náà ti rí ibi tí agbára Yorùbá dé, agbára Yorùbá kúrò láti ìlú Ifẹ̀, ó tàn títí tí tó fi dé Ọ̀yọ́lé. Nígbà tó dọ̀yọ́lé, ó tún kúrò ńbẹ̀, ó dé ìlú Bẹ̀nẹ̀. Láti Bẹ̀nẹ̀, wọ́n tún jagun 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 títí tí wọ́n fi dé ìlú Togo. Láti Togo, wọ́n tún jagun jagun tí wọ́n fi dé Ghana. Wọ́n á ní ogun ò kọ́yọ̀ọ́, ogun ò kóbàdàn. Eléyìí lásán ti jẹ́ kó yé wa bí Yorùbá ṣe ní agbára tó, nítorí pé kò sí bí a ṣe fẹ́ sọ ìtàn Yorùbá tí à ní sọ ìtàn Ilé Ifẹ̀, bẹ́ẹ̀ ni tí a sì ní sọ ìtàn ìlú Ọ̀yọ́ àti Ìbàdàn.